Nàìjíríà pátá, ẹ jẹ́ ká tẹ̀wọ́ àdúrà ká máa ṣe róògùn abẹ́lé oníbàwà jàmbá ẹ̀sìn.
Allah.
Ogun póríṣiríṣi, ọ̀tọ̀lógún bá, ọ̀tọ̀lógún àdá, ogun abẹ́lé kọ́níkálukú máa bá rẹ̀ jánu yàrá, kọ́kọ́ máa báyàwó jà kí àwọn máa bá wọn gbà. Ẹ fún wa lówó, mi ò ní ká ṣe o, mi ò ní ká ṣì, má yọ mí lẹ́nu.
Mo ti ṣe transfer.
Transfer náà ni ò lọ yìí, sọ́ọ̀nà POS náà ni mo ti ń jogun abẹ́ aláyọ̀ wá sì ti ṣàdúrà ìfún alátàná.
Allah.
Ẹ bá ń kíra fún bàbá yìí jáde. Gbòòsà.
Gbòòsà, gbòòsà.
Aláyọ̀ wá sí Káyọ̀dé sì dì. Bàbá yìí lórin tí gbogbo ayé ń kọ, ó ń lọ̀rọ̀ tí gbogbo èèyàn ń sọ. Ohun tó ní kálukú bá tún wílé níyì wà láyà à ń tẹ̀lé wá sí Káyọ̀dé sí dì kìíní.
Alhamdulillah.
Muhammadu
Sallallahu alayhi wa sallama.
Àwọn kí àwọn Alájí wa náà fúnra wọn, Alájí wa bàbá wa.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ilé ẹ̀kọ́ ṣe sùúrù, ilé ẹ̀kọ́ ni a ti wá. Tí wọ́n bá bí nílé ire, ọmọ a sì tọ́ra rẹ̀ ní ìtọ́ ire dáadáa.
Allahu akbar.
Wọ́n wá gbọ́dọ̀ wá pè mí ní oníwàásí lẹ́gbẹ̀ẹ́ bàbá wa kí wọ́n tó sẹ́gbẹ̀ẹ́ wọn fẹ́ máa ṣe wáàsí. Irọ́ ṣe ló yẹ ká sọ kalẹ̀ tí ọmọ tó bá fẹ́ ga láyé o gbọ́dọ̀ rẹ́ra rẹ̀ lẹ̀. Àwọn bàbá fúnra ló wá ní pé kí n máa bọ̀ lókè padà. Bàbá, àbúrò ayé ò ní kàn yín.
Amina.
Ẹ̀mí yóò ní jábọ́ lójijì.
Amina.
Ikú òjijì kò ní wọlé tọ̀ yín bàbá.
Allahumma amin.
Gbogbo tọ́lọ̀ fún yín kò ní parẹ́ lójú yín.
Amina.
Ẹ ní bá wọn jú ebi tí wọ́n sin ọmọ sí láyé.
Amina.
Ọlọ́run bọ Ọlọ́run aláàánú Ọlọ́run.
Amin.
Ọlá la ilaha illallah wala Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ìdùnnú ni fún wa ti pẹ́ láyé ká ti máa wò yín lórí tẹlifíṣàn, lórí Facebook. Wọ́n á dá àjọ ní wọ́n á gbé àga méjì ilẹ̀, wọ́n á ní wájú kò ságbẹ̀yìn. Ẹ wá ní mi ò sóríire, èmi ò ní nínú olóríire èmi jẹ́ kan. Ẹ̀yin olórin wọ́n bínú o. Nínú olóríire èmi jẹ́ kan, èmi jẹ́ kan níbẹ̀ ní tèmi.
Inú olóríire èmi jẹ́ kan.
Ayé òní mú yín bàbá.
Amina.
Ẹjọ́ tó lọ Ọlọ́run tó lọ tàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìta máa lò ń di wáàsí bí ojú ìṣẹ́jú 10. Gbogbo apáta lámọ Ṣéwù Yásàtà.
Masha Allah.
Bàbá wọn wà náà wọn tún mọ́ mi délùú Ẹ̀gbá.
Allahu akbar.
A sin bàbá náà láàárọ̀ yìí. Ṣéwù Sàtàsì nìyí, ìbejì mi ni.
Bẹ́ẹ̀ni, Masha Allah.
Kódà ó yànda mi pé kí n máa bọ̀ nítorí Aláàjì Wàsíù Sodiq.
Allahu akbar.
Ọ̀gá mi ni, ọ̀rẹ́ mi sì ni wọ́n jẹ́.
Oh oh.
Wọ́n lè pè mí wá sí irú bí kí n ní mi ò ní wá. Ẹ̀dẹ̀ mọ bí traffic ọ̀nà Abẹ́òkúta ṣe rí. Ẹgbẹ́ nítorí Ọlọ́run, ìṣẹ́jú 10 péré náà là á lò, kò sí wáàsí tá a gbọ́ rí. Ẹ ànábì kan nìkan máa rán alẹ́ tí ní gbogbo ìgbà ni.
Masha Allah.
Àkọ́kọ́ ní ẹlẹ́ẹ̀kejì, nígbà tí mo débí, àwọn àáfàá wa ṣéwù wa tí a bá gbohùngbohùn lọ́wọ́ wọn, ó dàbí ẹlẹ́ẹ̀kejì tí màá pàdé yín nìyí. Ẹlẹ́ẹ̀kejì ní ná Ṣéwù Musa Imran, ayé yín ò ní dàrú sáà.
Amina.
Ẹlẹ́ẹ̀kejì tí màá rí yín nìyí. Kódà ẹ ní sísọnù ayé.
Amina.
Gbogbo ayé wọ́n parapọ̀, wọ́n ta yín lọ́rẹ ayé.
Amina.
Àwọn ọmọ yín wọ́n ní àlùbáríkà lójú yín, wọ́n ju yín lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ wá sọ̀rọ̀ kan tó jẹ́ kí n gba tí pátápátá. Ẹni à èmi wà lábẹ́òkúta o, ẹ̀yin wà níbí, ẹ ṣe lè máa bínú mi. Táwa àáfàá bá ń rí bẹ́ẹ̀, ayé ò ní dàrú.
Oh oh.
Àwa àáfàá ni ayé ń fẹ́ kọ́ máa gbọ́dọ̀ lẹ́nu wa, àmọ́ àwa là ń da gbogbo ẹ̀rú. Ẹ wò ó tí yóò ní bàjẹ́ o.
Amina.
Ẹ màá gba nọ́mbà yín, màá tún àdúrà ṣe fún yín lẹ́yìn.
Masha Allah.
Yeah. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jọ̀ọ́, mo pe Alhaji Wasiu kan máa bọ̀ ní ìjókòó. Àwọn ló pè wá fún wàásí àti àwọn àbúrò wọn àtẹbí. Gbogbo èyí tó kù tá a lò kò ju ìṣẹ́jú 8. Àti kí bàbá wa àfáànlá.
Masha Allah.
Àti kí Ṣéwù wa Ibrahim.
Ẹgbẹ́ tọ́lọ́hún, mo fẹ́ kí Aláàjì àti àwọn àbúrò wọn ọkùnrin dá kọ́kọ́ àfúníwàsí ká mọ́ rí wọn lórí ìjókòó.
Aláàjì dà.
Aláàjì tọ́lọ́ ẹ̀ máa bọ̀ wá, gbogbo ẹ̀ náà kò ju ìṣẹ́jú 8 mọ́. Àmọ́ rò pé àárẹ̀ Èkó lẹ ní ètò. Abẹ́òkúta ní ètò jù yín lọ.
Ó yà wá lẹ́nu púpọ̀.
A ní ètò jù yín lọ.
جميع الناس في الدنيا سواء. Lábẹ́ pé à ń dúró de Aláàjì.
Ẹ jẹ́ kí bàbá ó fi àṣẹ sí i. Bàbá ṣe ká dúró de àwọn ọmọ olóòkú ní àfẹ́ ká mọ bọ́rọ̀ Ọlọ́run lọ. Wọ́n ló dáa kọ́ wà ń bẹ̀.
Masha Allah.
Ẹhẹ́n.
Aláàjì Wasiu Sadiq à ń dúró de yìí. فلن تبقى ولا يبقى سواء. فلن تبقى ولا يبقى سواء.
Aláàjì máa fún yín ní fáìlì tí ó pọ̀, máa sì gbàjẹ́ tó kúrò ní.
Masha Allah. جميع الناس في الدنيا سواء.
Ó kù ìṣẹ́jú 7.
فلا تبقى ولا يبقى سواء. فلا تبقى ولا يبقى سواء. فلا تغتر في شيء سيفنى.
Ẹ̀jọ̀ ẹ̀yin kámẹ́rámán, ẹ jẹ́ kí n máa rújú Aláàjì tí bá ti ń bá wọn sọ̀rọ̀, wọn ti ń bá àwọn àbúrò wọn sọ̀rọ̀.
فعز المرء بالفاني غباء. فعز المرء بالفاني غباء.
Aláàjì, slogan kan wà tí ará Èkó máa ń sọ lọ́jọ́ mẹ́ta yìí. Wọ́n ní èmi ló kàn. Àbí èmi ló kàn ní bó yí sọ̀tún, èmi ló kàn. Bó yí sí òsì, èmi ló kàn.
فدع أن تكبر كن عقولا.
Aláàjì, màmá yín ti lọ, ta ló kàn?
Allahu akbar.
Ìyá ti lọ, àti sin ìyá, ta wá ló kàn? Gbogbo wa là ń pariwo èmi ló kàn, èmi ló kàn, èmi ni eré kàn. Kódà méjì náà sì ni ayé, adùn àti ìkorò.
Méjì láyé, adùn àti ìkorò. Allahu akbar.
Ṣùgbọ́n làákàyè àwọn ọmọ ànábì Adam, tí ikú bá ti wá, ìkorò ti wọlé tán ẹ̀ nìyẹn.
Gbogbo ẹni tí ikú bá ti wọlé tó, a máa sọ, a máa kà á sí pé ìkorò náà ti dé nìyẹn.
Kódà tábà wọn ń pariwo èmi ló kàn, èmi ló kàn.
Asitu lillahi. Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n bá a sọ lọ́wọ́.
Alájẹ mọ ojú mi. Èmi ló kàn, èmi ló kàn tẹ́ ń pariwo. Màmá ti lọ, ta ló kàn báyìí nínú ilé yín?
Allahu akbar.
Èmi ló kàn, èmi ló kàn máa pariwo yìí. Kò sẹ́nìkan tó fẹ́ kí ikú ó kan òun. Àmọ́ gbogbo wa pátá la ti dáṣọ ẹ̀. Gbogbo wa náà là á wọ̀ lẹ́yìn kankan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàjẹ́ kún rẹ̀ ó lókè dáadáa torí pé síbí wọn ò jẹ́ káwọn èèyàn ó gbọ́.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀kàrẹ̀.
كل نفس ذائقة الموت.
Ẹ pariwo èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn.
كل نفس ذائقة الموت. كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí tọ́nà ọba mi dá pátá ni yóò padà dán ikú wò.
كل نفس ذائقة الموت.
Bàbá wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa wọ́n ṣe jẹ́ àáfàá wa tó á kàn wọ́n náà lọ́jọ́ kan.
كل نفس ذائقة الموت.
Èmi tí mo dúró síwájú yín, ọjọ́ wo ni yóò kàn mí kí n lọ rọpọlọ mi dáadáa?
كل نفس ذائقة الموت.
Gbogbo wa tá a wà ń bì tá a pariwo èmi ló kàn torí pé olóṣèlú ni wa, yóò padà kàn wọ́n náà lọ́jọ́ kan.
كل نفس ذائقة الموت.
Gbogbo wa pátá tá a wọ aṣọ tá a jókòó síbi, aṣọ kan ń bọ̀ wá, wọ́n padà bọ́ lọ́rùn wa ni tó àwa la wọ̀ ọ́, àmọ́ wọ́n á bọ́ lọ́rùn wa ni.
كل نفس ذائقة الموت.
Gbogbo wa tá a ń jẹun tá a wà lórí bí oúnjẹ kan ń bọ̀ wá tá a jẹ káyìn tí a ní jẹ míì mọ́.
كل نفس ذائقة الموت.
Fìlà tá a wọ̀ sórí, ọjọ́ kan ń bọ̀ wá, wọ́n padà bọ́ lórí wa ni tá a ní mẹ́ni tó bọ̀ wọ́n.
كل نفس ذائقة الموت.
Ọrùn kan ń bọ̀ wá tá a sùn tá a ní lè jí wá jí wa, bàbá dìde, ìyá dìde, àní dìde kúrò mẹ́.
كل نفس ذائقة الموت.
Gbogbo wa tá a wà ń bí gbèsè ẹ̀kan tá a jẹ tẹ́pẹ́ àjọ jẹ́ ni ẹ̀gbọ́n ni wọ́n ní ebi a máa pani bákan, ọ̀rọ̀ kì í dùnyàn bákan. Irọ́ o. Ìkankan wà tó gbogbo apá kan, ikú ni yóò dé.
كل نفس ذائقة الموت.
Aláàjì Wàsíù, ẹ̀ bá ń sọ fún àwọn àbúrò yín, ta ló kàn?
Oh oh.
Ìyá yín ti lọ, kò lè padà wá mọ́.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin tí ìyá bá ń bá wí lójú ayé wọn, ṣe dáadáa, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù mi tó dáhùn. Ìyá tí o máa ń pè kò lè gbọ́ ọmọ.
Allahu Akbar.
Gbogbo ibi tó wẹ̀ kò ní agbára tó, gbogbo tó wẹ̀ kó ọmọ Ọlọ́run bá sọ̀rọ̀ tó, bókú yín bá tilẹ̀ lè tí mọ́ ti lọ nìyẹn.
Allah.
Wá àṣìṣe ni gbogbo ẹ̀yàn ọmọ ìyá ìfẹ́ bá ń bínú ara yín tá ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ikú yìí gbúdọ̀ bá yín sọ̀rọ̀ báyìí.
Allahu Akbar.
Gbogbo owó tó wà ń bí tó di ẹnìkan sábà tó ní kó òní dájú látàrí kìí àmọ́. Wàá pariwo, wàá sọ pé lágbájá òní dọ̀la. Tá ń sọ fún wọn náà pé wọn náà á dọ̀la.
كل نفس ذائقة الموت.
Wà láìka kò tí ì sí àbá ayé kan tó lè sọ fún wa pé òun ti ń sọ̀rọ̀ lára wa lélẹ́yìí. Pé ẹni tí ń sọ̀rọ̀ lára wa yìí, ohun tó yàn lára wa yìí rárá. Ọ̀rọ̀ kan sì wà tí wàá sọ tí kìíní wàá sì hú ohùn rẹ tọ́rọ̀ mi ò ní jáde lẹ́nu rẹ mọ́.
Allahu Akbar.
Ìríran kan ń bẹ tí wàá rí àwọn ọmọ rẹ káyìn lágbájá ó dàárọ̀ ọ̀la tó jẹ́ wípé ní ìrí ìran káyìn yẹn tó ò ní fojú rí àwọn ọmọ náà mọ́.
Allah.
Ìyá yín ti lọ nísìnyí. Ìyá tọ́nà bá fún ìyá ní orí ọ̀fẹ́ ni tí ìyá bá jẹ́ ìyá dáadáa, torí pé àyàtú ìyá òun ti wà nínú bọ̀rọ̀sẹ̀tì, ó wà ń bẹ báyìí. Ẹ̀mí òun tí àwọn màlẹ́kà ò bá tẹ̀ ẹ̀mí òun padà síbẹ̀, kò sí bí ìyá ṣe lè rí yín mọ́.
Allah.
Tí ìyá bá wá jẹ́ ìyá dáadáa, wọ́n á ní òkú ọlọ́mọ kan kì í sùn.
Oh.
Ẹ kí ló ń ṣe nínú ibi tó wà? Ó rẹ́rìn-ín bẹ̀ ni àbí ń dókì? Ẹja ṣe dáadáa torí àwọn ẹni tó kàn. Tó ẹ bá ti ń parí èmi lọ́gbẹ̀ẹ́ lọ́kàn, wọn máa ń wò ó. Ọlá ọrọ̀ kẹ́ bá wà nípò ẹ̀yìn APC ẹ̀bí kẹ́ bá wà nípò lẹ́bí sáré pè mí ló kàn. Ìjọ owó dáadáa, ìwọ tó kàn yìí, ṣé ipò tó ń dù yìí, ṣé kì í ṣe ipò tí ó padà mẹ́mìí rẹ kíákíá ló ń dù?
Allahu Akbar.
Ẹ má jẹ́ ká jayé ká gbàgbé inú bí tá a padà sùn sí. Ọlọ́run ní súnmọ́ alákọ̀ọ́kún súnmọ́ wùmí tukùn súnmọ́ yòóyì kùn. Mo kọ́kọ́ dá yín, lẹ́yìn tí mo dá yín, màá pa yín, màá tún jí yín dìde. Ẹ wá lọ́lọ́ ń parọ́. Ṣèbí sojú rẹ náà ló kéré ní sàkání ìyá rẹ. Ìyá tó ń fi fóònù tó ń pè, Aláàjì Wàsíù, màmá yín ní fóònù nọ́mbà. Aláàjì sí àbí ìyá yín ní fóònù, ó yẹ kọ́ọ̀lù nọ́mbà yẹn bẹ́ẹ̀ yẹn yóò gbé.
Ẹlòmíì ni ó gbé o.
Bí ìyá bá yẹ pé ojú wa lájà náà. Bí a bá tún ní ẹ̀ ló, ẹ̀yin fúnra yín bẹ́ẹ̀ lè jókòó sẹ́gbẹ̀ẹ́ mọ́ àwọn ẹ̀sà yìí.
Allahu Akbar.
Ìdí nìyí wá sí ńlá ni ọ̀rọ̀ kù. Gbogbo wa pátá ẹja lọ máa pílánì ilẹ̀ o. Torí wípé ní gbogbo wa la jẹ gbèsè ẹ̀, gbogbo wa náà là á dẹ̀ san. Ọ̀rọ̀ wá sí ìrántí ni o, ẹ mọ̀jà sùn o, ẹ mọ̀jà sùn àsùnpìyè. Ọlọ́run ní ẹ bẹ̀rẹ̀ ní Ọlọ́run, ẹ ṣe dáadáa. Ẹ̀yọ́ lẹ́dínà amanu takula akọ́ tukọ̀ tìhì wàlá tamutuna illa wa antum muslimun.
يا أيها الذين آمنوا اتقوا الله واتقوا الله حق تقاته
Sóòsùn.
ولا تموتن إلا وأنتم
Muslimun. Ọlọ́run ní ẹ bẹ̀rẹ̀ mi Ọlọ́run gbàgbọ́ òdodo ní ẹ bẹ̀rù mi Ọlọ́run.
اتقوا الله.
Ẹ má bẹ̀rù mi Ọlọ́run bá láàbọ̀, ẹ bẹ̀rù mi bóyá kẹ́ ṣe bẹ̀rù mi.
اتقوا الله.
Ìkọ̀kan ni yóò sì gbọ́dọ̀ kú ẹlẹ́gbẹ́ ẹ jẹ́ mọ̀ mí ní òdodo.
حق تقاته.
Ẹ̀gbọ́n Ọlọ́run kankan ni yóò gbọ́dọ̀ kú. Tí ń túmọ̀ sí pé gbogbo wa là á padà kú.
ولا تموتن إلا وأنتم مسلمون.
Àyàfi tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí òdodo.
Allahu Akbar.
Èwo ni ìwọ jẹ́ ń bẹ̀? Èwo ni ìwọ jẹ́ ń bẹ̀? Ìwọ tó mú fòtò fẹ́ sẹ́yìn mẹ́sẹ̀gì sí yàn ló dáadáa, mẹ́sẹ̀gì rẹ yìí ṣé kì í ṣe ohun tí ó pa ẹni tó fẹ́ sẹ́ndì rẹ̀ sí? Tó ẹlòmíì ń bẹ̀rù ló ti ń bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run ò ní ṣe wá ní mẹ́sẹ̀gì Àbú. Wáàsí wa ò ní jù yìí lọ.
Masha Allah.
Torí wípé ní bá a sọ́dọ̀là mẹ́jọ, ẹni tá a gbọ́ yóò gbọ́, ẹni tí ò ní gbọ́ òkùnkùn ní gbọ́.
Kò ní gbọ́.
Ọlọ́run afiọ́lá bàbá wa tó wà lójókòó yìí, afẹ́ fi bẹ gbogbo wa tá a wà ń bí láàrin ìṣẹ́jú kan ni.
Allah. Láàrin ìṣẹ́jú kan.
Ṣé kan péré ni wọ́n fi bẹ̀ wá ẹjọ́ ìjà lè dìde dúró fọ́lọ́hún tó bá mọ̀ pé òòjọ́ lọ́hùn bá lọ.
Gbogbo ẹni tí ò bá jọ Ọlọ́run lọ kó dìde sórí.
Bàbá yìí padà fún àgbà ìjọ ìjọba bàbá ìjọ.
Masha Allah. Ẹni tí ò bá jọ Ọlọ́run lọ kó dìde sórí ẹsẹ̀ rẹ̀.
Ẹ bá ń jókòó. Ẹjọ́ bàbá, mo fẹ́ ní àlùbáríkà bíi ti ẹjọ́ ẹ̀tọ́ Ọlọ́run, mo fi àlẹ́ bá Muhammad, ẹjọ́ ẹ̀tọ́ Ọlọ́run, ẹ bá ń jókòó. Wọn gbogbo àtàwọn ń bí wọn mọ̀ pé Ọlọ́run bá jù wá lọ. Ǹjẹ́ ààrẹ ni tó wà níbi tó jẹ gbèsè? Ǹjẹ́ ààrẹ tó wà níbi tó jẹ gbèsè lọ́wọ́ rẹ sókè?
Ẹni tó fẹ́ bí tó jẹ gbèsè kó náwó ẹ̀rọ sókè fọlọ́hún.
Rárá, ẹ wá mi ní gbogbo akéde ní gbogbo aká nọwọ́. Ẹni tó jẹ gbèsè ni mo fẹ́ nọwọ́.
Ẹni tó jẹ gbèsè ní kó náwó o.
Ẹ jẹ gbèsè. Ó dáa, ṣé ẹni nígbàgbọ́ pé Ọlọ́run lè pa gbèsè náà rẹ lónìí? Ó yá, A ṣe gbólóhùn aláwù méje.
Gbàgbọ́. Masha Allah.
A ṣe gbólóhùn aláwù méje.
Tí ò sẹ́ni tí ó bọ́ lọ́n tó kọ́.
Ká tó dé orí méje òun pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbèsè tá a jẹ á dẹni tí ó mọ fún yàn ni.
Amina.
Bisimilahi rahman rahim.
Allah. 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 Allahu Akbar.
Ǹjẹ́ ààrẹ ni tó wà níbi tí ò fẹ́ kú lónìí?
Ẹni tí ò fẹ́ kú lónìí kó náwó sókè. Èmi là kọ́kọ́.
Ẹ fẹ́ kú. Ó dáa, gbólóyìn náà láti fi dọ́là Ọlọ́run jọ mọ́jà á kú lónìí o.
Ọlọ́mọdé á kú lónìí.
Bisimilahi rahman rahim.
Allah.
Allah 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 Allahu akbar. Ẹ jẹ́ kí a jókòó. Ọlọ́run jọ.
Allah.
Gbogbo wa tá a jẹ gbèsè nínú ayé, Ọlọ́run bá wa parí Ọlọ́run.
Gbogbo adájọ́ gbèsè nínú ayé ọlọ́ba apárẹ́.
Ọlọ́run kò rẹ Ọlọ́run.
Ọlọ́run kò rẹ Ọlọ́run.
Ọlọ́run rẹ Ọlọ́run.
Ọlọ́run rẹ Ọlọ́run.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. ولي الله حقا.
Ìdúlé Mùsítọ́fà ìyàwó yẹ Rasulu. Wàlídùlé Mùsítọ́fà ìyàwó yẹ Rasulu. Ìyàwó yẹ wàlíyùláyì àkọ́. Wàlídùlé Mùsítọ́fà ìyàwó yẹ Rasulu. Wàlídùlé
Àwọn bàbá wa oníwàásí àgbáyé wọn ní kájà kùrìsí fún bàbá wa Yẹ́mọ̀yè kọ́lọ́mbà sọmọdé ìlú Abẹ́òkúta.
Ìyàwó yẹ Àmín.
Ádàlú kùrìsí ẹ bá wa kà á kó máa lé wọn lọ, kó máa tẹ̀lé wọn lọ. Allahu la ilaha illa huwal hayyul qayyum.
لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. الله يا غفار.
Akbar.
Torí tí ọba sí Ọlọ́run lára wa, àní sí mọ́. Owó dàbà àbá tún sí mọ́ náà, Ọlọ́run máa bẹ. Èyí ló fi hàn wá pé bó ti òkà pẹ́ láyé tó gẹ́gẹ́ bí wáàsí tí àfáà ṣe fún wa láti Abẹ́òkúta. Ìjọ kan máa bẹ tá a lọ pàdé Ọlọ́run. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀, ká fò ní tọ́jú ọ̀la kalẹ̀. Èyí tá a jòkó ṣe lénìí, Àná ni màmá, àná ti di, màmá ti di àná. Ní tí wọ́n ṣe kalẹ̀ ni wọ́n ń jẹ nínú sàárè báyìí. Wọ́n dẹ̀ jẹ́ iṣẹ́ rí. Èyí náà ni wàá mú àwa ta àwọn bẹ̀rẹ̀ ní ẹ̀yà fọ́tò ọ̀la kalẹ̀. Pé ǹjẹ́ bí mi náà bá pẹ́ láyé títí tí mo lò ju 100 ọdún lọ, báwo ni ẹ̀yìn mi ó ti rí?
Báwo ni ẹ̀yìn mi ó ti rí? Tí n bá pẹ́ láyé tí n bá jù báyìí lọ, báwo ni ẹ̀yìn mi ó ti rí? Gẹ́gẹ́ bí àbá tó ṣe wá sí fún wa.
Allah.
Ọlọ́run bá fi ṣe èso àbá náà. Àbá Mustapha.
Ọlọ́run jẹ́ wọ́n bá ilé dáadáa.
Ọlọ́run jẹ́ kí wọ́n bá ilé dáadáa.
Ní ìrọ̀lẹ́ àná.
Ní ìrọ̀lẹ́ àná.
Àjọ Ustaz Wai Sattar.
Alhaji wa Al-Ustaz Abdulsattar.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta.
Àwọn náà pè mí pé màmá àwọn bàbá àwọn papòdà.
Àwọn náà pe àwọn bàbá wa pé bàbá tó bí àwọn papòdà.
Ibẹ̀ làfọ́ oníwàásí lọ.
Ibẹ̀ ni àfọ́ oníwàásí lọ.
Báwa náà bá ti wà lábẹ́òkúta, àmọ́ tí ájò wá sí ti ṣáájú.
Táwa náà bá ti wà lábẹ́òkúta, Ájì Abdulwasi Sọ̀díkì yóò fi síwájú ni.
Àwa sojúṣe wa gẹ́gẹ́ bí ìyẹn máa jẹ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ní gbèsè, bá a ti máa jẹ Ọlọ́run náà ní gbèsè.
Àwa ṣojúṣe wa gẹ́gẹ́ bí ẹ̀dá ṣe máa ń jẹ Ọlọ́run gbèsè, làwa náà ti máa ń jẹ Ọlọ́run gbèsè. Àwa ṣojúṣe wa lẹ́ni ni.
Kò sí tí a máa ṣe nínú Islam, táàjò wá sí bá gbọ́ yóò délẹ̀.
Kò sí tí a máa ń ṣe nínú Islam tí Ájì Abdulwasi Sọ̀díkì bá gbọ́ wọn débẹ̀.
Àti ìyàwó rẹ̀ Àjà Hafsa.
Àtìyàwó wọn Àjà Hafsatu.
Wọ́n ṣe dáadáa sí wa lọ́hùn púpọ̀.
Wọ́n wá ṣe dáadáa fún àwọn bàbá Ọlọ́run púpọ̀.
Àti wá wá pẹ̀lú òkú Ọlọ́run á wà.
Àwọn tí wọ́n wá báyìí pẹ̀lú òkú Ọlọ́run àwọn wà á.
Ní tí wọ́n ní ká ṣe náà làdúrà.
Ní tí wọ́n ní a ṣe òun náà ní àdúrà.
Gbogbo wa náà farabalẹ̀.
Kí gbogbo wa náà ká farabalẹ̀ fọ́lọ́run.
Kò sí ẹni tí ò lókun lọ́run nù wa.
Kò sẹ́ni tó wà láyé tí olókun lọ́run nù wa.
Tọ́lá nìkan ọ̀já bọ́ ń sánmà.
Tọ́lá nìkan kan ọ̀já bọ́ ń sánmà.
A sì wú lẹ́lẹ̀ bí ewé oko.
A sì wú lẹ̀ bí irúgbìn ewé oko.
A ní bàbá, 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 a ní ìyá, ìyá, ìyá.
A ní bàbá, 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 a ní ìyá, ìyá, ìyá.
A lẹ̀ bí alára ń bẹ̀.
A lẹ̀ bí alára ń bẹ̀.
Àwọn súrà tí wọ́n ní ká máa ké fún òkú.
Àwọn súrà tí wọ́n ní ká máa ké fún òkú.
Àbí dídí Al-Qur'an.
Àbí dídí Al-Qur'an.
Àbí àwọn àsìkáàrù tí wọ́n ní a ṣe.
Àwọn àsìkáàrù tí wọ́n ní ká máa ṣe láti Abdul Wasi.
Òun ni a ṣe díẹ̀ ń bẹ̀.
Òun la ṣe díẹ̀ ń bẹ̀.
A sì gbọ́dọ̀ sọ àsìkò.
A sì gbọ́dọ̀ sọ àsìkò.
Gẹ́gẹ́ bí pọ́nà pọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Gẹ́gẹ́ bí pé ọ̀nà pọ̀ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo aká farabalẹ̀ fádùá. Àdúrà làwọn bá fẹ́ ṣe é sí, gbogbo aká farabalẹ̀ fádùá tàbí gbẹ́lẹ̀ náà bàbá wa. Káfẹ̀mí sí yọmọ jẹ́ fi dáhùn fáwọn ìyá wa tó ti lọ yìí. Ká sì dáyọ̀ kan sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo apátápátá bá a ṣe jòkó yẹn já farabalẹ̀. Ká farabalẹ̀ fọ́lọ́run, ká farabalẹ̀ fádùá, àdúrà ni máa ń gbà, agbára kọ́ o.
Ibi tí àwọn ìyá wà nísìnyí.
Ibi táwọn ìyá wà ń sìn.
Ààyè kan náà, ààyè márùn-ún tá a lò ní.
Ààyè kan nínú ààyè márùn-ún kan tá a lò ní.
Kò sí ń tọrọ bẹ̀ ju àdúrà lọ.
Kò sí ń tọrọ bẹ̀ ju àdúrà wù lọ.
Nígbà tí àkọ́kọ́ pọ̀ wáyé.
Nígbà tí àkọ́kọ́ pọ̀ wá sáyé.
Àgbáyé tá a wà.
Àgbáyé tá a wà.
Àgbáyé ẹ̀mí tí ò lára ni.
Àgbáyé ẹ̀mí tí kò lára ni.
Òun ni ká tó bọ́ sínú ìyá wa.
Òun ni ká tó bọ́ sínú ìyá wa.
Níbi tá a wà.
Níbi tá a wà náà.
Ẹ̀mí ní bẹ́ẹ̀, ẹ̀mí là ń lò.
Ẹ̀mí tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀mí náà lò.
Ẹ̀mí ń lọ wá bọ́ sára ìyá látara bàbá.
Ẹ̀mí náà lọ.
Tó wá di oyún. Torí pé àsìkò tá a lò ká tó doyún, a lè sọ date, a lè sọ month, a lè sọ year tá a fi ń bẹ kó tó di pa bọ́ sínú ìyá wa. Alamu ruhi bila jasad. Ìgbà tá a wá bọ́ sínú ìyá wa, alamu arruh fil jasad fil jasad. À ń bẹ nú ẹ̀mí, ẹ̀mí tí ń bẹ nú ara, ara tún bẹ nú ara. Àdúrà wúlò ń bẹ náà. Náà la máa ṣàdúrà fáboyún kọ́lọ̀ jẹ́ ọ̀sọ̀ dáadáa. Wọ́n wá bí wa lọ́mọ. Ìgbà tí wọ́n bí wa lọ́mọ nìyẹn, àdúrà tún wúlò fọmọ kékeré tá a bá bí, kọ́mọ fẹsẹ̀ pa, kọ́mọ kún kékeré. Ìyá wọn ṣàdúrà, bàbá wọn ṣàdúrà títí. Iye tọ́lọ́mbá ní yóò lò láyé nínú ọjọ́ àbí nínú oṣù, nínú ọ̀sẹ̀, Nínú ọdún yóò lò ó, yóò lò ó tọ́lọ́ bá ní yóò lò láyé. So àdúrà náà la fi ń gbé ayé àwọn táwa ń bẹ̀ yìí. Tí ò bá sọ́lá àdúrà, ayé ó ti burú jù báyìí lọ. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nù Suratul Ahzab, A'udhu billahi minash shaitani rajim. Nígbà tí ó parí wípé kul ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum faqad kadhabtum fasawfa yakunu lizama.
قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما.
Olúwa ní tí bá sọ ládùúgbà tẹ́ ń ṣe, ẹ ti ṣe ayé lò àti dorí ayé kodò ní gbogbo orígun mẹ́rin ayé, àdúrà ló gbé wa dúró. Láwùlà àdúrà òkun tí ìbá ṣàdúrà tẹ́ ń ṣe ní mọ́sálásí, láwùlà àdúrà òkun tí ìbá ṣàdúrà tó ń ṣe ṣọ́ọ̀ṣì ni, láwùlà àdúrà òkun tí ìbá ṣàdúrà tọmọdé ń ṣe fágbà, tágbàlagbà ń ṣe fọmọdé, tí tálíkà ń ṣe fọlọ́wọ́, tólówó náà ń ṣe fún tálíkà, tí ìbá ṣàdúrà tí àwọn ẹrú ń ṣe fún olówó wọn, Olúwa ní bá ti pa yín rẹ́. Laqad kazzabtum, torí ẹ ti da ayé lu, ẹ ti purọ́. Kò sẹ́ni tí ò parọ́ nu gbogbo wa tá ń bẹ láyé ní lẹ́bù tẹ́nu kọ̀ọ̀kan wá wà á sí bọ́lọ̀ tó yá máa ṣe ẹ̀rí bí Nàìjíríà náà ti dérí kodò báyìí. Kí ló lè gbé ìbá ṣàdúrà? Ọlọ́run tí ìbá sọ láàdúrà ni àbá ti pa ayé rẹ́. Láwùlà àdúrà òkò á jẹ́ wípé àwa tá ń bẹ láyé, tá ń bẹ láyé náà, akàwé ni, akéwù ni, akọ́ṣẹ́ ni, alóògùn ni, alágbá ni, alájẹ ni, alóṣó ni, àdúrà ló jẹ́ àmà bẹ. Ọlọ́run ní laqad kazzabtum, gbogbo yín náà lẹ̀ sí dáa, fasawfa yakunu lizama.
لزاما.
Ọlọ́àdúrà lẹ jẹ́ o, bí ibà ṣe bẹ́ẹ̀ ìbínú Ọlọ́run ọba ti tẹ̀lé kó wá, ayé ti parẹ́. Ẹ wo tí ń ṣẹlẹ̀ káàkiri ayé ní Tọ́kì, tílẹ̀ ń rí, tílẹ̀ ń wó, tílẹ̀ ń wó, tí ń pa ìmọ̀ye èèyàn, àtẹnumọ́wọ́ àtẹnutí ọ̀mọ́wọ́. Ẹ dákun, irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ń ṣẹ̀ ní Tọ́kì tá a ṣẹ̀ ní Nàìjíríà? Ẹ wo ti Súríà bó ti rí, ẹ wo àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan káàkiri ayé bẹ́ẹ̀. Oníranran ìbínú Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ o. Ẹ jẹ́ àtàjí. Àdúrà wúlò fáwọn àlàyé náà, kì í sòkú nìkan. Àwọn ìlú kan bẹ, ebi ní pa wọ́n bẹ̀. Àwọn ìlú mi ń bẹ, omi ní ń jà wọ́n, omi ìyálé tí ń gbé ogun èèyàn lọ. Ó ṣẹlẹ̀ ní Sudan, ó ṣẹlẹ̀ ní àwọn ìlú míì tó yẹ pé kò sóúnjẹ mọ́, wọ́n ń ta ọmọ tí wọ́n bí. Àwọn obìnrin jòkó báyìí, wọ́n sì gbé ọmọ wọn lọ́wọ́ pẹ̀lú àwọn ọkọ wọn, wọ́n ń ta ọmọ lóòyẹ̀. Àwọn ọ̀fẹ́ kó kún àwọn ẹ wá rà á bóyá yóò yè. Irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ń ṣẹ̀ gbogbo bẹ̀ yẹn táwọn ọ̀sẹ̀ Nàìjíríà? Àdúrà la fẹ́ ṣe yìí. Nítorí tí ẹ̀jẹ̀ àṣàdúrà fáwọn àlàyé ká tó bọ́ sí tòkú. Ẹ̀rí Nàìjíríà ti lóyún, ọwọ́ arọbí, à ń bẹ lọ́nkọ́lọ́njọ́ bímọ rí, ọwọ́ bímọ. Ọmọ tó wá bí ìyẹn ọlọ́mọ sí ládìjí tá a pè tí ò ní gbọ́, ọlọ́mọ sí lárọ tí ò ní járìn, kò ní rìn, kò ní járìn, ọlọ́mọ sí láyàyà tí ò ní lè sọ̀rọ̀, ọlọ́mọ sì sí láfọ́jú tí ò ní mọ ibi tí ń lọ. Wọ́n wá ní Nàìjíríà, àwọn gbé ilé Yorùbá lọ́wọ́, Yorùbá láwa lọ́kàn wọn lọ́dà sọ́kàn yìí ẹgbàá òun la gbà yìí o. Ǹjẹ́ àdúrà náà ká ṣe báyìí tá a fi ní sí lò sí àwọn Yorùbá náà ti mọ ibi tá à ń lọ, àyè mọ ibi tá à ń lọ. Àdúrà tá a fẹ́ ṣe fún yàrá, àdúrà wọn náà láti fáwọn àlàyé náà. Àwa tá à ń bẹ láyé làwọn náà dààmú. Àwọn àyà ti lọ bá tí wọ́n pàdé lọ́dọ̀ Ọlọ́run. Kódà àwọn wà nù sinmi jà wá lọ, nítorí pé ibi tí wọ́n wà wọ́n yìí parọ́ ń bẹ̀ mọ́, wọ́n yìí ṣe jàmbá ń bẹ̀ mọ́. Ayé irọ́ la wà, ayé jàmbá la wà. Ọlọ́run sọ pé láwùlá dùn á òkun tí ìbá sọ láàdúrà tẹ̀ ṣe ni.
فقد كذبتم فسوف يكون لزاما.
Ta ni òkúrọ́ ní gbogbo àwọn pátì tí ń bẹ? PDP ni òkúrọ́ ni àbí APC ni òkúrọ́?
Àbí APC òpùrọ́ fún PDP, àbí PDP òpùrọ́ fún àbá àpùrọ́ nínú ilé ara wa, ọkọ ni òpùrọ́ fún ìyàwó ni, àbí ìyàwó ni ọ̀pá fọ́fọ́kọ, àbá ni òpùrọ́ fọmọ kéwú ni àbọ̀mọ kéwú, àbí màmú ni òpùrọ́ fún ìyàwó, àbí sẹ́wù ni òpùrọ́ fún mòrídìí. Àkàríkà zábùtù Olúwa ní gbogbo yín ló pùrọ́ o. Àmàdùá ẹ̀jẹ̀ àwọn ṣe ẹ̀yin eléwé ọmọ ẹ máa ṣàdúà, ẹ̀yin olówó ẹ máa ṣàdúà, ẹ̀yin onímọ́tò ẹ máa ṣàdúà, nítorí pé tí ìyà bá máa dé kò ní bá lórí ẹnìkan tó ṣẹ lọ́hùn mọ́ o. Gbogbo olú tó ti ṣẹlẹ̀ sí kì í ṣàwọn tó ṣẹ̀ nìkan ní jìyà. Fásitì díẹ̀ tí ò ní kò púpọ̀, mọjọ́ yẹn mọ́ wá sí tí àáfàá wa Mustapha ṣe. Anabi sallallahu alayhi wa sallam ó jòkó, sàábì kan wá lọ wọlé tọ̀, sàábì náà wá bẹ̀rẹ̀ pé àìwá anabi ó ní bàbá àwọn ti kú, ìyá àwọn ti kú, kí ló tún kù? Òun ọ̀jẹ̀ gbèsè mọ́, òun ọ̀dẹ̀sẹ̀ wọ́n gbà tó ń bẹ láyé. Ǹjẹ́ bàbá àwọn ti kú, tí àwọn ti kú, kí ló tún kù tó ń ẹ̀tọ́ tó wọ́n tún ṣe fún bàbá àwọn àti ìyá àwọn?
دخل رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، هل بقي علي من شيء لوالدي أبرهما بي بعد وفاتهما؟
Nígbà bàbá mi ti kú, tí ìyá mi ti lọ, kí ló tún kù tí wọ́n lè máa ṣe fún wọn? Ìwà ní Muhammad ó béèrè bẹ́ẹ̀.
فقال النبي صلى الله عليه وسلم: نعم.
Ànábì ní bẹ́ẹ̀ ni, ó kú tó lè ṣe fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
الصلاة عليهما.
Ànábì ní máa ṣàdúrà fáwọn méjèèjì, ó di wá, ó di ní.
والاستغفار لهما.
Kó tọrọ ìdáríjì fún wọn torí kò sẹ́ni tí ó máa bẹ tí ò ní ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá ìyá yìí ṣẹ̀, ìyá wa Sharifatu, ọlọ́ba àforíjì wọn o, a ṣe sí ìfáàlú ní wọn bá.
وإنفاذ عهدهما من بعدهما.
Ájò wá sí ìwádìí kó ọmọ pé kì í sàṣàwá ní Markaz, àwọn ní àwa ṣe wá sí kọjá nǹkan kan wọn á di wa lọ́wọ́, wọ́n làbó tọ̀ wọn náwó wọn sàgbọ́ wá sí. Ẹ̀fáàzọ̀ àdíhìmá ń bá àdíhìmá látòrí àjò wá sí tó pè wá tí gbogbo ẹ̀yẹ bí ẹ̀yẹ ọmọ lọ́kùnrin lóbìnrin, àdéhùn tí màmá yín ṣe tẹ́ bá fẹ́ kọ́ lọ́wọ́ kẹ́kọ́ gẹ̀ẹ́ tẹ́ ẹ fẹ́ kó sinmi, àfi kẹ́ má déhùn náà ṣe bí kẹ́ ẹ dira yín mú ẹ má jà o. Ájì Mustapha ti sọ fún wa lẹ́ẹ̀kan, ìtẹ́ máa ń bẹ láàrin ẹ parí ẹ̀, eré ẹ̀ làdúrà fẹ́ ṣiṣẹ́ lé lérí. Ó di mélòó? Ó di mẹ́ta.
وصلة الرحم التي لا توصل إلا بهما.
Báwo lẹbi yóò ṣe ní túká? Ànábì ká fótó ń bẹ̀. Nọ́mbà 4 ni pé bẹ́ẹ̀ bí bàbá rẹ̀ ò ṣe ní túká mọ́ lọ́wọ́, tẹ́bí ìyá rẹ̀ ò ṣe ní túká mọ́ lọ́wọ́, tó yẹ pé ìyá yìí náà ló so yín pọ̀, bàbá yìí náà ló so yín pọ̀, ẹbí lọ́wọ́ yín ò di mẹ́rin.
وإكرام صديقهما من بعدهما.
Ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ní, ọ̀rẹ́ ìyá ẹni ìyá ẹni ní. Àbárò bẹ́ẹ̀rẹ̀ ayẹsílẹ̀ mọ́rí owó dàbí àwọn tó jọ̀rẹ̀ bàbá yín, tọ́jọ́ rẹ̀ ìyá yín, ẹ má bàa jẹ́ o. Àjọ wá sí àti gbogbo ẹ tẹ̀ ń jọmọ ẹ̀yà. Odi mélòó? Odi márùn-ún.
أخرجه أبو داود وابن ماجه.
Abu Dawud àti Ibn Majah, àwọn afọ aláàdìsí àgbààgbà, àwọn ni wọ́n gbà wá.
الحق الأول.
Ẹ̀rí ẹ̀tọ́ àkọ́kọ́ ni.
الصلاة عليهما.
Ẹ darapọ̀ mọ́ àwọn alásàlátù tí ìyá náà bá máa sàṣàlátù, àwọn àjọ tí máa ń bá ṣe ẹ mẹ́jọ túká, ẹ máa lọ sójú ìyá òun bẹ́ẹ̀. Àjọ wá sí o àtẹ̀yìn yòókù náà.
الحق الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
الاستغفار لهما.
Ẹ máa tọrọ ẹsìnkì fáàrù fún ẹ lọ lé kéwú, ẹ lọ mọ́sálásí, kìí sòní nìkan. Ẹ̀rì kìí ṣe pé ìyá ṣẹ̀ṣẹ̀ kú báyìí. Ọdún kèé lónìí, ẹ́ ọdún mélòó? Ọdún kẹta ni. Yóò máa jà òyìn lójú pé wọ́n tún sòkú ọdún 3, kódà wọ́n lè sòkú ọdún 10, wọ́n tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, torí àdúrà wọn náà ni òkú ọmọ jẹ. Gẹ́gẹ́ bí tí ń bá bọ̀ lẹ́ẹ̀kan, tí ẹ bá kú láyé nu sàárè ní lọ, ẹ bá wá dénú sàárè kọ́ lọ́jọ́ kò lóṣù. Ọjọ́ tá a ṣe nù ya wa ó lóǹkà, oṣù tá a ṣe, ọjọ́ tá a ṣe láyé 20 ọdún, 30 ọdún, 100 ọdún tẹ́mi bá gùn ó lóǹkà. Ọjọ́ ọdún sàárè ò lóǹkà. A máa ṣàdúrà fúnkù ọ̀run ní bínú ìyá lọ́wọ́ ni, bínú kẹ́ni, bínú ìṣòro àmà. Ìṣòro tí ń sì bẹ́ẹ̀ nù sàárè kò sí fojú di ìyẹn làdúrà òfin lópin.
Ànábì ní kọ́ máa náà kọ́ máa ṣàdúà fáwọn òkú ẹ̀ ní gbogbo ìgbà.
الحق الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta tá a wílẹ̀ kan yẹn.
إنفاذ عهدهما من بعدهما.
Gbogbo tí ẹ mọ̀ pé yóò dùn máyà bí n bá ṣe báyìí kò ní dùn máyà mi, ẹ má ṣe o. Sókí àti kàálẹ̀ kan àdúrà lọ́wọ́ kù. Ẹjẹ́ apanupọ̀ sí La ilaha illallah àti Muhammadu Rasulullah Àti sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam.
Bàbá ṣe yóò tán, ẹsìnkìfàrù ká ti síwájú, àbá ti sọ ẹsìnkìfàrù síwájú àti àsàlátù ká sí la ilaha illallah. Bàbá ti ṣe mọ́kànlá mọ́kànlá nítorí apọ̀ Ọlọ́run lọ́mọ yóò ká tó lè já sí. Àwọn kan nílò àdúrà wọlé ayé ká máa ṣe fókù nínú alukur'an, àwọn kan ní ká ṣe dídí alukur'an tá a bá ráyè ẹ̀. Kọ́lọ̀ gbogbo àwọn àyà tó rahma tó wà bẹ́ẹ̀, àwọn àyà ìkẹ́ ìkẹ́ ìkẹ́, kọ́lọ́ba wa kẹ́, kọ́lọ́ba wa kẹ́ wọ́n.
Àmín.
Ayatul azab, àyà tọ́lọ́ fi ń bínú tọ́lọ́wọ́ fìyà jẹ ní, kọ́lọ́ba mójúkú ń bẹ̀ fún ìyá yìí.
Àmín.
Àjọgbà àwọn òkú wa. Sáà lọ́wọ́ láyé ká kí kí ní alukur'an, mo rò pé ẹ ti kí alukur'an, wọ́n ti ké kọjá. Àfa Musa àbí Ìbàdàn, wọ́n ti sọ pé àwọn ti ké kọjá. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ní kíni àsàlátù anábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí tá anábì wí. Bàbá wọlé anábì tá a bá ṣe àsàlátù bá anábì dáadáa, ọlọ́run àwọlé anábì mọ́ ìyá yìí la tó wà yọ kó nu ọ̀fìn tó bá wà. Irun ni òkí pé ní o, àwẹ̀ ní ọgbà pé ní o, ọ̀sẹ̀ ọkọ rẹ̀ ní o, ọ̀sẹ̀ bí kan ní o, èèyàn sá lè wà kọ́ mọ́sẹ̀. Ọlọ́run wọlé anábì kọ́ bá mójúkú òfin.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta wá ní la ilaha illallah. A fi ránṣẹ́ sáwọn òkú tiwa náà torí ni wọ́n máa jẹ títí di yawmal ba'th wal jaza. Tọ́ba kò nu sàárè, ó tún kù gbèsè míì. Ìgbésẹ̀ tó tún kù ní òkè àsàlátì tá a gbà kọjá síwájú Ọlọ́run, mi tá a kọjá tá a lọ sìsìrò sẹ́ wa. Okun ni ọ̀fà ni ìyún náà léwu púpọ̀. Àwọn àfa wa ní kí la lè ṣe sí wọ́n tá a bá ṣe Kùránì tá a wílẹ̀ kan, tá a bá ṣe Kùránì kan ṣe kul huwa Allah kọ́pọ̀ rẹpẹtẹ, a ṣe kul huwa Allah 11, a ṣe útúbà rẹ̀. Lẹ́yìn náà bàbá wa ṣe la ilaha illallah al-itaqatul kubra ní àdàkí tọ́pọ̀ 1,000, 100,000, 100,000, al-itaqatul kubra. Tá a bá lè ṣe pé bẹ́ẹ̀ ọmọ dáa o, ṣùgbọ́n bá ti jòkó yìí náà tá a bá ṣe mọ́kànlá mọ́kànlá tá a wí o, ọlọ́run lọ́mọ ẹjọ́ ti já sí torí wọ́n ti ń ṣe é bọ̀, wọ́n sì tún máa ṣe é. Ọlọ́run bá bọ́kùn náà, okùn ìyà, okùn bínú Ọlọ́run kọ́ bọ́ kó lọ́rùn ìyá yìí. Òun náà ni gbogbo àwọn ọmọ péjọ sí, òun náà la pàdé sí, òun náà ni wọ́n náwó lé lérí. Ọlọ́run wọlé abẹ́ á bẹ̀rẹ̀ sí pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo akápadà dáadáa tá a bá ti ń ṣe ìyá wa Ṣẹ̀rífàtù yìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́mbà jẹ́ kí mi bàbá ogun tó bí àwọn ọmọ tí ìyá náà bímọ fún, kọ́lọ́n sì jẹ́ kí mi ẹbí náà ogun kẹbí náà má parẹ́. Bí tá a bá ti ń ṣe tiwọn, ìwọ náà rántí tiẹ̀, o lè ní bàbá lọ́hùn, o lè ní ìyá bẹ́ẹ̀. Kọ́lọ́mbà kẹ́ gbogbo wọn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Astaghfirullah Allah, astaghfirullah Allah, astaghfirullah. Ẹ bá wa wí.
Astaghfirullah Allah, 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 astaghfirullah Allah.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. As-salatu wa salamu alayka ya Rasulallah. As-salatu wa salamu alayka ya Rasulallah.
Salatu wa salamu alayka ya Rasulallah.
Ẹ bá wa wí, ẹ bá wa wí.
Salatu wa salamu.
Ìyá tiẹ̀ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ̀ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkọ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyàwó rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Alayka ya Rasulallah.
Gbogbo ọ̀nà tá a gbà lóko lọ́wọ́ fún ọmọ akẹ́kọ̀ọ́.
الله
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة
والسلام
عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام
عليك يا رسول الله.
الصلاة والسلام
عليك يا رسول الله.
اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Àtàwọn sàábé rẹ̀. Àtàwọn sàábé tó tẹ̀lé. Àtàwọn tí wọ́n tẹ̀lé tí dọjọ́ ẹ̀san.
اللهم بالصلاة على حبيبك هذا
Ọlọ́mọ́sá wọlé sọ̀rọ̀ tó ti fún ànábì rẹ̀.
ورسولك العظيم بلغ ثواب ما قرأناه ونور ما تلوناه وجزاء ما ذكرناه هدية واصلة ورحمة نازلة إلى روح الحاجة شريفة وإلى أرواح أمواتنا المسلمين والمسلمات يا أرحم الراحمين يا رب العالمين.
Àtànábì wa Muhammad. Gbogbo ń ta kà ìmúsàbà wa mú bá. Wọ́n yẹn ń ta kà músàbà wa mú bá. Gbogbo àná títa àná tí músàbà wa mú bá. Kó máa jẹ́ ẹ̀bùn àti ìkẹ́. Àti ìkẹ́ tí ó máa sọ̀kalẹ̀. Tí ó máa lọ bá ẹ̀mí alájà Ṣẹ̀rífà. Yóò máa pẹ́ ní gbogbo àwọn òkú wa pátá ní Mùsùlùmí. Ọba àánú ọba àkẹ́ni wọn Ọlọ́run.
Ọlọ́ba kẹwọn bá gẹ̀ wọ́n sí.
Àmín. Àmín.
Àti ṣe é sì gífàrù àti ṣe àsàlátù ọwá kò kẹlìmọ́tì mọ̀ṣàrọ́fà. Ẹ̀dàkùn ẹjá ṣe dáadáa. Òun ni kẹlìmọ́tò
Lọ́nà kan ní.
Jama'atna wan nabiyyina min qabli la ilaha illallah.
Ànábì ní gbólóhùn kan ní tó pọ̀ òun àtàwọn ànábì tí wọ́n ti kọjá tó ti kọjá lọ tó pa àwọn papọ̀.
Kẹlìmọ́tò awwaluha kufrun
Gbólóhùn kan ní. Kọjá sí pé ìbẹ̀rẹ̀ rẹ̀ ìmọ̀ ìṣàìmórè ní.
wa akhiruha imanu.
Ìgbẹ̀yìn rẹ̀ ìdíbà pẹ̀lú Ọlọ́run ọba ní.
Ìyàgbọ́dọ̀ sọ pé la ilaha kọ́ wá dákẹ́ bẹ́ẹ̀. Àfi kó fi illallah sí. Tí a bá ní la ilaha tí ó bá parí ẹ̀ kèfèrí ló tọ̀. Illallah ló fi hàn pé mùmínì ni ọ́. Kódà kí n sọ pé illallah kó má sọ pé la ilaha kódà kẹ́ illallah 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 ó dùn mọ́ lọ. Torí tó wí ni pé kò sí nǹkan kan àfọlọ́, kò sí nǹkan kan àfọlọ́, kò sí nǹkan kan àfọlọ́. Bí ẹ bá ní la ilaha tó bá dákẹ́ ìwọ bá parí ẹ̀ kò ní illallah òun gbẹ̀sẹ̀ ìwọ gbalada. Torí bẹ́ẹ̀ la ilaha illallah ó nípa òun ló mú ayé àti ọ̀run dání. La ilaha illallah òun lálẹ́. Muhammadu Rasulullah òun lọ̀sán. Àwọn tó ní asraru tó mọ̀ nípa Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah òun ló wá mú gbogbo ọjọ́ ayé àtọ̀run òun ló mú dání. Ìyẹn la fi jẹ́ pé bá a bá ṣe dáadáa inú Ọlọ́run dùn àtiwọ́ àtàwa àtàwọn náà gbogbo Ọlọ́run ṣètò fún. Tọ́lá àtàwọn àánú ayé náà àmọ́ tá à ń ṣe o, àmọ́ bí tá à ń lọ, àákànjí àkànṣùn ni à ń bẹ́ nù dààmú. Ọlọ́run kò fi alọ́kàn balẹ̀, pàápàá jù Nàìjíríà, pàápàá jù nílẹ̀ Yorùbá, pàápàá jù olórí wa Alhaji wa Ahmed Tinubu tí wọ́n láwọn yọ̀ọ̀dá fún Ọlọ́run jẹ́ orí sí o. Ọlọ́gbọ́n la ilaha illallah. Gbogbo àwọn tí ń jẹ́ olóṣèlú wa náà Ọlọ́run bá pẹ̀sù sí wọn lọ́kàn. Jẹ́ wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà, jẹ́ wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, jẹ́ wọ́n nífẹ̀ẹ́ pé a fẹ́ gbé ògo Yorùbá pé àsìkò tí wọ́n gbélé wa lọ́wọ́ yìí a ṣe é dáa débi tí wọ́n gbé àfi Yorùbá dáa tó báyìí. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀. Ọlọ́gbọ́n la ilaha illallah. Bismillahir Rahmanir rahim. Shahida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist. La ilaha illa huwa al-azizul hakim. Wa'lam annahu la ilaha illallah. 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 Muhammadu Rasulullah
sallallahu alayhi wa sallam.
Àti ṣe àdúrà àwọn ìyá wa.
الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فما يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. الله رب العالمين.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك
أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Gbogbo wa ká ṣe àmín lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ká ṣe àmín lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ó kù ìṣẹ́jú 2 péré àbí ìṣẹ́jú 3. Ìṣẹ́jú kan bẹ̀ fún àwa, ìṣẹ́jú 2 yòókù fún alájọ àwọn síkà sí dì láti kí bàbá wa àfọ àwọn àgbà káàbọ̀. Alájọ àti ṣàdúà àti kàlùbá àti kàdàlú àti ṣéwútúbà. Mo rẹ̀ ti sọ ní ìbẹ̀rẹ̀ ní ti ìfẹ́ tọ́lọ́ àtànábì Muhammad, ní ìfẹ́ tọ́lọ́ àtànábì, kí gbogbo wa ká dìde lórí ẹsẹ̀ wa, ẹ̀ńtọ́lọ́ bá yọ̀ǹda fún, káwá fi ìfẹ́ ìyá wa Ṣẹ̀rífà káwá fi hàn, káwá fi owó àdúrà náà sílẹ̀ báyìí níṣẹ́jú kan, àti aláwọ̀ tá a ṣe lẹ́ẹ̀kan, àti láìlára tá a ṣe lẹ́ẹ̀kan, àti múlíkì tá a ṣe ń sìn, àti àdàkùsù tá a ṣe, àti fìdá tá a ṣe fún ìyá wa. Tẹ́pẹ́ nítorí ìyá wa bí ìyá wa ṣe ń wò wá yìí wípé ṣe bí wọ́n wá lọ́jọ́ náà lọ́hùn, ó sì fi owó àdúrà lẹ̀. Ajá mi súra ẹ̀ka rè, ẹ máa rí mi kẹ́ mọ́ kí mi, no problem, kò sí wàhálà. Gbogbo ayọ̀kú torí tọ́ náà ọba Ismail lápapọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ ìṣẹ́jú kan mo ní ká máa yóò dáa fún brọ́dà mi yìí. Ẹ fi ọ ẹ padà fi hàn bọ́ọ̀rẹ́ mi nìyí látẹ̀kan tá a ti jókòó. Àyè ọ̀sìn gbogbo ẹ̀yàn ọmọ ya wa, ẹ fi owó àdúrà lẹ̀ kẹsì máa bọ iṣẹ́ tá a jọ ṣe ló tá a sọ pé ṣe fún bàbá wa, kẹ́ máa bọ̀ lẹ́ẹ̀kan náà sí i. Foríjì wọn Olúwa, ṣèkẹ́ṣèkẹ́ fún wọn. Ó kù 20 seconds. Foríjì wọn Olúwa, ṣèkẹ́ṣèkẹ́ fún wọn.
Àmín. Àmín.
Màmá wa Ṣẹ̀rífàtù tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín. Foríjì wọ́n Olúwa.
Dìde nítorí tọ́lá àtànábì. Bó ṣe má dìde fọlọ́rin, dìde fún Ànábì wa Muhammad náà bẹ́ẹ̀. Eléyìí ò tó yẹ tá a fẹ́ ná níwájú àwọn ẹni tá à ń wí yìí.
Alájà Ṣẹ̀rífà tí wọ́n kọjá lọ.
Àwọn obìnrin láyé àràwọ̀ ọkùnrin. Ó kù 10 seconds fún mi. Iwájú tán dojú kọ.
Àmín.
Ọlọ́run jẹ́ kó dára.
Àmín.
Kẹ́yìn tán fi sílẹ̀ má bàjẹ́. Foríjì wá Olúwa.
Àmín.
Ẹ má bọ̀ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ní
Foríjì wọ́n Olúwa.
Alájà Ṣẹ̀rífà yọ gbogbo wa. Bí o lọ síbi fìdá òní ò dìde sódà bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ owó àdúrà ò dìde sódà bẹ́ẹ̀, ó sì lówó.
Alájà Ṣẹ̀rífà
Kí wọ́n ní ìfẹ́ mi tó ní tọ́sọ́pọ̀ lọ síbi fìdá òní?
Ọlọ́run bá wa kẹ́
Ìfẹ́ wo ló ní sí mi? Ìfẹ́ wo ló ní tí wọ́n ń gbowó àdúrà mi tó dìde?
Ọlọ́run jẹ́ kó dára.
Ajáṣe fún wọn wo bẹ́ẹ̀. Èmi sọ́sẹ́sì ó da bẹ́ẹ̀. Ó yẹ mo fẹ́ bá sáájú àsọ díkì kan máa bọ̀ báyìí. Ẹ̀dàkọ̀ ìyàwó ẹ̀ṣọ́ ọlọ́ọ̀bà ní bàdá. Ẹ̀yin tí ẹ dìde torí tọ́lọ́ọ̀bà yẹn, Ọlọ́run ó ṣe dáadáa fún yín.
Foríjì wọ́n Olúwa.
Kò ní tán lápò yín, kò ní tán nídìí yín o.
Ṣékẹ́ṣékẹ́ fún
Àlùbáríkà nípa Muhammad níwájú Ọlọ́run.
Alájà Ṣẹ̀rífà
Wọ́n lọ bá sá lọ sí bàtà mi náà dún níyé.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ó kù ìṣẹ́jú kan péré, 5 seconds. Bàbá méjì, ó tó bẹ́ẹ̀.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀. Ó dà bàbá tó ń bọ̀ yìí, ó yá bísílẹ̀ bísílẹ̀. Ajílùpọ̀n nǹkan báyìí kọ́ ẹ̀yìn ajílùpọ̀n nǹkan báyìí, ajílùpọ̀n, ajílùpọ̀n. Ah, Allahu Akbar. Alhamdulilayi. Orí ló ti tó báyìí, kò ló tó báyìí, ẹ̀kẹ́ ló tó báyìí. Mo bá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ́ lọ́ka bá wa bá ńlá. Ah, gbogbo àwọn Allahu Akbar. Ẹ̀ka bá wa náà, Ọlọ́run adúpẹ́, orí ti fẹ̀. Alhamdulilayi. Ọlọ́run jọ máa fẹ̀ sí i. Náà alájọ wa sí káàdé sí tí.
Ẹ máa bọ̀ dáadáa ní gbogbo àjẹ gbogbo àwọn ọlọ́ọ̀kùnrin bàbá dáadáa. Aláàjì wa mọ́gbọ́n gbọ́n sọ́dọ̀ àwọn àfa wa àgbà tí wọ́n wọ láàánú bá mọ́mọ́ wọn yín lára tí wọ́n dìde torí pé ẹ ti jọ wà tipẹ́tipẹ́. Bàbá ló dé, ẹ jáde wá. Ẹ má sì sìn níta ní ẹ ṣe táwọn yóò fi dé lára yìí. Ẹ táwọn yóò fi dé táwọn fẹ́ parí program yìí. Ustaz. Aha! Mọ́tò yìí Corolla FST 61 AJ.
Máìkì fún bàbá àgbà ní Yámọ̀yé láti bẹ̀rẹ̀ wá sílẹ̀ kan náà. Olúwa kó wọlá àtọ́dún yìí. Bàbá àgbà wa sí Sọ̀díkì, Olúwa má jẹ́ wọlé láéláé.
جميع الناس في الدنيا سواء فلا تبقى ولا يبقى سواه.
À ń kí ìwọlé bàbá àgbà wa sí Sọ̀díkì síwájú bàbá àgbà ní Yámọ̀yé.
فلا تبقى ولا يبقى سواء.
Ṣé ẹ fẹ́ sálámà sí bàbá ni? Ó yẹ sálámà sí wọn.
Sọlọ ala nabi ilẹ̀ Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Mo rò pé wọn bá mi yòǹbó ànábì dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa tí wọ́n jẹ́ àlè ìyàmòye mi fẹ́ dárúkọ wọn tán.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má ṣẹ̀jẹ̀ kárí wọn pẹ́. Ṣùgbọ́n ó dùn mí, àwọn ọ̀rẹ́ mi ò tí ì fi bẹ́ẹ̀ dé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yí pé olóṣèlú làwa, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n wà ní kíní INEC báyìí. So wọ́n àwọn tó wà ní báyìí náà, Mistura, owó kòrán bàbá mo fẹ́ gbà o, Mistura dà?
Ah, tèmi ni sọ́sẹ̀sì náà.
Mistura dà, kò sí ń bí.
Àkọ́kọ́.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé látọ̀dọ̀ tèmi, ẹ bá ń pè Mistura òǹdà. Nínú olórin Islam, àkọ́bí mi nìyí. Ẹ bá ń ṣe alhamdulilayi.
Alhamdulillah.
Gbogbo ẹnu kò fi kó wa tó kù ṣe ń bọ̀ o, káyọ̀dé àwọn ọmọ náà ṣe ń bọ̀. Náà ìkòrò bàbá látọ̀dọ̀ tèmi, mo á fún wọn 20,000. Èwo bàbá ó ní 10,000, ṣé ẹ gbà ẹ́? Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Akérèkọ́rò ni bàbá lòun ṣèkòrò yín ní ₦10,000. Ẹgbẹ́ lọ́n tóbi.
Allahu akbar.
Ẹ gbọ́ lọ́n tóbi tó.
Allahu akbar.
Àwọn ọ̀rẹ́ mi tó wà níbí, àwọn kan wá láti Amẹ́ríkà, àwọn kan wá láti London. Àfa Teslim Subai, àfáà ni. Mo rí bó ti dé London náà ni. Ọ̀yà àfáà ni ẹ̀ mo mọ̀. Kí ni o fẹ́ fi kó iṣẹ́ ìgbóná bàbá? Má wà wò méjì ni o. Ṣé gbàdá àfáà ńlá mò ń gbọ́n sí kan ti díta méjì ni. Èló ló fẹ́ fi ṣègbóná wàláwù kánà bìtì? Kam máa bọ̀ dídé wọn dẹ́ mọ̀. Àfáà Teslim Subai, ẹgbẹ́ náà tóbi.
Allahu akbar.
Òyìnbó ní iléeṣẹ́ Island Spring Water láti UK, láti bí Ọlọ́run ní ìbàjẹ́. Òyà, ṣé kí n sọ ìlàbí kí n gbé microphone fún ẹ? Kan èlò owó kònà tí mo fẹ́ gbà fún bàbá èmi 20,000, èlò 50,000. Ẹgbẹ́ náà tóbi.
Allahu akbar.
Ẹgbẹ́ náà tóbi.
Allahu akbar.
Ọ̀rẹ́ mi kan wà níbí, tẹ́ bá ti rí òun kan glo ni, òun kan glo ni. Abubakar Bọ́ládalẹ́, èló ló fẹ́ fi ṣègbònà àfáà mi? Ìwọ tó ẹ̀ àfáà Zubair, ìwọ tó ní 50,000 tá àfáà ṣe tí bàbá ara ẹ̀ ṣé kàfáà alábàdé mi nígbà láti 10 and 50,000. Bọ́ládalẹ́, èló 10,000. Ẹgbọ́n náà tóbi.
Allahu akbar.
Ṣẹ́ńdì èmi àbáyé gbà kan tó lọ ẹ̀ tó bá dẹ̀ máa ṣe transfer, ṣe transfer lẹ́sẹ̀kẹsẹ̀.
Ali Usmani.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jẹ́ kí n fi ara ọmọ fara ní kankan. Nàímọ̀, Nàímọ̀, Umu Ikima, óyá óyá óyá, máa bọ̀ nbí. Abdulsemi, ṣé ti
Alájà Mistura.
Ṣé ti ṣe bi ti Mistura nìyẹn náà? Nàímọ̀, óyá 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 óyá, ẹ̀yin tó gbé máa gbára ìsẹ̀kí náà. Abdulsemi, Semi, Muiba, Monsuru, Ahmed Rashida, èló lẹ́fẹ̀ẹ́ fi ṣògbọ́n àfa? Oya oya oya, àlọ́wọ́ kùtù kàṣẹ́yìn. Mi ò fọ́ọ̀sì yìí, tọ́lọ́run bá fún yín lágbára sáà máa mú bọ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àwọn oníwákà ni èmi ò mọ wákà dá. Wọ́n ní wàhálà òkà náà bí ń tí ₦5,000.
Ok.
Wàhálà òkà náà bó kéré, wàhálà òkà náà bí ó tó nǹkan. Member Isman Lagos State, èló? Oya oya oya, ìṣàlàjọ Isman, ẹ má jẹ́ àpè wọ́n kọ̀ọ̀kan. Sekina ó ti mú 2,000 wá.
Tọ̀.
Sẹ̀míù owó kùnà àfà. Oya oya oya, àájà ọmọlẹ́wà tọkọ wọn, ìyá wa, ìyá gbogbo Isman pátápátá. Ájà ọmọlẹ́wà 5,000. Ṣé ká wá gbà ní àbí transfer? Transfer, ẹ bá fún wa lákàùntì. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Bàbá akíwọlé bàbá.
من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا.
وقل الحمد لله وسلام على عباد الذين اصطفى.
اصطفى.
الله خير عما يشركون.
واذكروا في الكتاب إدريس إنه كان صديقا نبيا.
Bí a bá ti ń rí bólúwọ Ọlọ́run, àfi kí gbogbo wa jọ jákè lápapọ̀, kájọ dákẹ́ bẹ́ẹ̀.
مكانا عليا.
Muhammadu Rasulillahi walladina ma'ahu ashiddahu alal kuffari.
رحمهم بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة.
ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه.
يعجب الزراع ليغيظ بهم الكفار.
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Ọba tí ó ní ẹ̀mí gbogbo wa, bàbá àgbà tí gbogbo wa tí a pè ní oníwàásí tí a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Allahu akbar.
Láàrin ìṣẹ́jú 2 àbí 3 tí bàbá ní pẹ̀lú wa níbí.
Alifina mukabbiru.
Lérò gba gbogbo wa tí a ní nígbàgbọ́ pé ìyá wa tí wọ́n ń dárúkọ fún wa látàárọ̀ yìí tí wọ́n ń papòdà tá à ń ṣèrántí wọn lọ́jọ́ tòní.
Allahu la rabba lil makhluqi illa hu.
Tí Alájí wa Wàsíù Sọ̀díkì tí wọ́n bá ti dé, á gbé máìkì fún bàbá àgbà tí wọ́n ń pè lóníwàásí lónìí kí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
Allahu la rabba lil makhluqi illa hu.
Nítorí èèyàn ní pé bàbá àgbà ní Yámọ̀yé látòdìdí Abẹ́òkúta kí bàbá tún fẹ́ ṣe wáàsí kí wọ́n má rí ẹni tí ó pè wọ́n ní wáàsí. Gbogbo àwọn tá a jẹ́ ọmọ òkú lápapọ̀ tí à ń ṣe sàárà fún ya àgbà tí wọ́n lọ lọ́jọ́ tòní.
Lápapọ̀. Ẹ̀ ń dá bàbá dúró.
Gbogbo wa ló yẹ ká ti wà ní ọwọ́ iwájú ń bí yìí.
Ká ti wà níkàlẹ̀.
Bàbá tí wọ́n jẹ́ bàbá Wàsíù Sọ̀díkì fúnra wọn.
Àwọn dà.
Ó yẹ káwọn náà ti wà níwájú ń bí.
Ẹ dákun torí Ọlọ́run.
Gbogbo ẹ̀ ló yẹ kó ní ètò lọ́tọ̀ọ̀tọ̀ tí ó sì ní dira wọn lọ́wọ́ rárá.
A tún ní
Ẹ rí i pé bàbá àgbà tí wọ́n bá wa ṣe gbogbo ètò yìí, wọn ti rántí gba díá fún bàbá àgbà kí wọ́n tó bẹ̀rẹ̀ wá sí.
Oh.
Bàbá tí wọ́n dẹ̀ ní ètò tí wọ́n pe bàbá ẹni tó mọ ètò ni wọ́n.
Aláàjì dà.
Èèyàn ò tún gbọ́dọ̀ kọ́ wọn pé báyìí la ṣe ń ṣe ní ẹni tó ti mètò ni wọ́n.
Rárá o. Pàápàá jùlọ nínú èkúta wa.
Bí wọ́n ṣe àrẹ́ǹjì owó tí wọ́n ṣe, bóyá owó epo ni o, bóyá owó kinní kan ni o, kí wọ́n.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.